Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wo ìwúlò káàdì ìdánimọ̀ Nàìjíríà tuntun tí ìjọba wa ṣẹ̀ṣẹ̀ ṣe àgbékalẹ̀ rẹ̀. Ìjọba àpapọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà ti ṣe àgbékalẹ̀ káàdì ìdánimọ̀ tuntun eléyìí táwọn aráàlú lè máa fi sanwó fún àwọn nǹkan tí wọ́n nílò báyìí o. Àjọ tó ń rí sí káàdì ìdánimọ̀ ní Nàìjíríà, NIMC, ni yóò ṣe agbátẹrù káàdì ọ̀hún. Àjọ NIMC yóò ṣiṣẹ́ pẹ̀lú Báńkì Àpapọ̀ Nàìjíríà (CBN) àti àjọ NIBSS tó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ilé ìfowópamọ́ láti pa káàdì náà jáde. Ọ̀gá àgbà ẹ̀ka ìbánisọ̀rọ̀ ti àjọ NIMC, Ọ̀gbẹ́ni Káyọ̀dé Adégòkè ló fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ nínú àtẹ̀jáde kan tó fi síta lọ́jọ́ Ẹtì. Òfin àjọ NIMC nọ́mbà 23 ọdún 2027 ṣe àtìlẹ́yìn fún àjọ náà láti ṣe káàdì ìdánimọ̀ gbogboǹṣe fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Káàdì yóò fún àwọn ọmọ Nàìjíríà àti aráàlú láǹfààní láti máa lo nǹkan ìjọba àti aládàáni bákan náà. Káàdì ìdánimọ̀ tuntun yóò tún ró àwọn ọmọ Nàìjíríà lágbára àti pé yóò tún fún àwọn ọmọ Nàìjíríà láǹfààní láti kópa nínú ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn tó bá jẹ́ ojúlówó ọmọ Nàìjíríà nìkan ni yóò gba káàdì yìí. Rótìmí Orílọ̀ ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.